Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Sometimes èèyàn lè má bá èèyàn ṣeré mọ́ torí èèyàn kan ló ń bá mi sọ̀rọ̀ pé ṣé èèyàn lè má bá èèyàn ṣeré mọ́ torí ọ̀rẹ́. Yeah, everybody ló máa ń ní best friend, but your best friend is not my best friend. You might be my best friend, I might not be your best friend, which is okay. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé má gbé ọ̀rẹ́ ẹ wọ́lẹ̀ lójú ọ̀rẹ́ mi. Then sometimes, tó bá ní ọ̀rẹ́ tó jẹ́ pé she or he is always there for you, and o lọ́rẹ̀ẹ́ tó jẹ́ pé he or she is not there for you, and you prefer the one that is not always there for you over the one that is always there for you. Tó bá yá ó máa sú, ó máa move away from you. And sometimes èèyàn míì máa ń sọ pé ṣebí ìwọ lọ̀rẹ́ mi, òun náà ọ̀rẹ́ mi, but ó ní láti lè tolerate ẹ. No, èèyàn ò lè tolerate nonsense for a long time. Èèyàn ò lè tolerate disrespect. I don't care if that's your best friend. And sometimes when you I'm with you and you always refer to him or her as your best friend and I'm there with you, to me, it's disrespect. I might know that you are my best friend or you are not my best friend, but I'm not going to be rubbing it on you, telling you all the time pé lágbájá ni best friend mi. And how do you want that other person that is always there for you, how do you want them to feel? Ẹ ká máa fọ̀rọ̀ rora wa wò. Kò sí three nínú ọ̀rẹ́. Tí ọ̀rẹ́ mẹ́ta bá ń ṣeré, two of them will be closer to one of them, more closer to one of them. Nǹkan tí mo mọ̀ nìyẹn. Then ìgbà míì a kì í lè discern pé this is my good friend, this is my best friend, this is a friend, this is acquaintance. You put everybody in a pot and be doing whatever you want with them. Tẹ́ bá lose wọn, instead of owning up láti sọ pé okay, I'm sorry, I mess up, let's face the relationship. Ẹ máa fẹnu bara yín jẹ́ kiri, which is immaturity to me. But if you have a friend and I don't like that friend, maybe disrespect, rude, or ó ń ṣì ẹ́ lọ́nà, and you are not blind but you cannot see, or ó ń ṣe àwọn nǹkan tí mi like, bóyá she's or he is promiscuous, maybe he's an alcoholic, maybe he smokes too much, tó jẹ́ pé I find it uncomfortable láti hang with you, I move away. I don't have to tell you because I've told you many, many times pé mi lè stand ọ̀rẹ́ yìí because it's negative. Kò rí nǹkan kan tó darí. He's always putting people down. She's always gossiping about other people. She's not happy for other people. I will move away from you. Because èmi pẹ̀lú èèyàn kan là ń sọ̀rọ̀. Ó ṣẹlẹ̀ sí onítọ̀hún yẹn, ó ti ṣẹlẹ̀ sí èmi náà rí, ó dẹ̀ ti ṣẹlẹ̀ sẹ́lòmíì náà rí. But tá bá ní nǹkan tó jẹ́ gidi, ẹ ká dì wọ́n mú. Because sometimes when you lose something, you cannot regain them. Sometimes Ọlọ́run ò fún èèyàn ní second chance láti ríru onítọ̀hún yẹn. Ẹlòmíì ti pàdánù ọkọ, ẹlòmíì ti pàdánù aya, ẹlòmíì ti pàdánù ọ̀rẹ́. Kì í ṣe pé fún ikú o, but you just lost them through carelessness. Which sometimes you can reconcile, sometimes there's no more reconciliation. But if your friend is warning you pé ọ̀rẹ́ ẹ yìí ó ń ṣe àwọn nǹkan tó jẹ́ pé òun ò feel comfortable, tí ẹ bá fẹ́ jáde kó wá sọ pé òun ò bá yín jáde, don't be angry because he or she already warned you about that friend. But nítorí pé wọn ò ṣe fún ẹ ńsìn, ó fẹ́ kó máa tolerate ẹ. No, you can be tolerating nonsense when you are young, but at this stage of life, no, kò necessary. Peace of mind is more important than anything. Peace of mind is very, very important. Staying home, watching TV, listening to music. Alexa wà ńbẹ̀ tí bá ní Alexa play Adekunle Gold.
Shuffling Adele and similar artists on Amazon Music.
Alexa, Adekunle Gold.
I'm not quite sure how to help you with that.
Alexa, play Asake.
With Amazon Music Unlimited, you can ask Alexa to play the music you want instantly. It's free for 30 days and then $5.99 a month for the second.
Alexa, play Kiss Daniel.
Cancel anytime. Terms in the Alexa app. Should I start your free trial and play Ashanti?
No, Asake.
Okay. You can sign up anytime by saying, "Sign up for Amazon Music Unlimited." Shuffling Ashanti and similar artists on Amazon Music.
Alexa, Asake.
I couldn't find any songs that match your request.
Alexa, Kiss Daniel.
Shuffling Kiss Daniel and similar artists on Amazon Music.
See, finally, Alexa is listening to me. So mo lè wà nínú ilé mi doing nothing, just relaxing. Ju pé kí n máa end up with nonsense lọ. Kò make sense. Ọlọ́run máa mú gbogbo wa. Àìní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Alexa, stop. Peace out.